Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n torí ọ̀tá yà, ayé mi ní kí ní ṣe lẹ́kùn lóhùn. Agbọ́dẹ́gbọ́dẹ́ lórúkọ ọba ọjà. Àjìkẹ́ mi ẹ̀ ọ̀rọ̀ mi. Ayámáyé kú jẹ́ ara mi. Àjíkẹ́ àdé, Àjíkẹ́ àdé. Òyìnbó adé òye, Àjíkẹ́ àdé. Ṣẹ̀sán, ó ní kí ẹ Ìbákùn ọmọ rẹ̀. Òdúrú tàbí Ràṣídà ọ̀ká ẹ̀. Ọmọ àtọ̀dá. Ọmọ tó dúró tàbí orí ẹ̀mí ní káàrí Ràṣídà. Ràṣídà tù mí, Ràṣídà tù mí. Ọmọ nígbà tí sáfùsì ní Ràṣídà tù mí. Ràṣídà ọmọ òdúrú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.